Èyí ni ìtàn ìgbésí ayé Ògúnbọ́nà Agbókètóyìnbó, ọmọ Nàìjíríà tó kọ́kọ́ kọ́ ilé pẹ̀tẹ́ẹ̀sì. Nígbà tí a bá ń sọ̀rọ̀ Ẹ̀gbá tàbí tí a bá ń sọ̀rọ̀ Abẹ́òkúta àti bí àwọn Ẹ̀gbá ṣe dé abẹ́ Olúmọ, orúkọ ńlá kan wà tí kò ṣeé gbàgbé. Orúkọ Ògúnbọ́nà tí wọ́n ń pè ní Agbókètóyìnbó ni. Bí a bá perí akọni àfidà lálẹ́ gàràgà, bí a bá dárúkọ Ògúnbọ́nà níbìkan, àfi kí gbogbo Ẹ̀gbá tó bá wà níbẹ̀ dìde fakọni ńlá, káwọn ọmọ Yorùbá gbogbo kí wọ́n sì tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ìtàn ọ̀kan pàtàkì nínú àwọn olórí ogun wọn. À ń jọ rìn, a ò mọ orí olówó. Bí a bá bímọ ní kékeré, kò sẹ́ni tó mọ ohun tí yóò dà lágbà, kò sẹ́ni tó mọ ohun tí yóò yà lọ́kùnrin. Àmọ́ àtàǹpàròkò ní júwe ọ̀kan, ilé làá wò ká tó sọmọ lórúkọ. Ibi tí ọmọ kan bá ti wá, a máa ṣe atọ́nà ohun tí irú ọmọ bẹ́ẹ̀ yóò yà bó bá dọ̀la. Ògúnbọ̀nà kì í ṣe àsáwọ̀, ọmọ Ẹ̀gbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ni. Díẹ̀ ọmọ akọni ńlá ni. Dàdá Àjàláké ló tẹ Akédó, òun náà sì ni Aláké àkọ́kọ́. Ọmọ ẹ̀kejì sì ní Kéré. Kéré yìí ni wọ́n ń pè ní ọba Aláké òfin tẹ̀tẹ̀ na obìnrin. Òun ni Aláké kẹta ní orílẹ̀ níbi táwọn Ẹ̀gbá Aké ti wá. Nínú àwọn ọmọ tí Aláké òfin tẹ̀tẹ̀ na obìnrin bí ni Ọmọlùpọ̀ Mọ́sùnléka. Òun sì ni Aláké kẹsàn-án tó jẹ lórílẹ̀. Láti ara Aláké Mọ́sùnléka yìí ni Ògúnbọ̀nà ti jáde. Ọba kan Ògúnbọ̀nà sì ní Láàrún àti Ògúnfáyọ̀ tí wọ́n ń pè ní Lóṣì, ọmọ ọba Aláké tó lórúkọ káàkiri ayé. Kò sí ẹyẹ oko tí fi apá kan fò, èèyàn kan kò ní ní ilé bàbá kó má ní tìyá. Bí ọmọ kan bá sì wà tó ní kì í ṣe ìyá òun ló bí òun, irú ọmọ bẹ́ẹ̀ yóò gbàwé ìbànújẹ́ gbẹ̀yìn ni. Ẹ̀fúnwọ̀lú lórúkọ ìyá tó bí Ògúnbọ̀nà, ó sì ní ọmọ ọba Ọ̀túnba Lóko, ọmọ ọba Ọ̀ṣìlẹ̀ ní orílẹ̀. Ìyá tó bí Ẹfúnwọ̀lú ní ọmọ Jágùnà Ìkìjà, bẹ́ẹ̀ ló bá wọn tán ní Ìlàwọ̀ àti Ìtẹ̀sí. Èyí ni pé bí ẹ bá pe Ògúnbọ̀nà ní ọmọ wọn lára Akẹ́màjó, àfi kẹ́ ẹ tún pè é lọ́mọ Akíjà tí jẹ́ mọye, nítorí bàbá rẹ̀ ló ti Aké wá, ìyá rẹ̀ ló ti Kìjà wá, wọn kì í bí èèyàn lórígun mẹ́rin ìlú jù bẹ́ẹ̀ náà lọ. Láti kékeré Ògúnbọ̀nà ló ti fẹ́ràn ogun, nítorí ní gbogbo ìgbà náà bí ọmọ ọba kan bá wà tí kò mọ ogun ìjà, ojú èèyàn lásán ni wọ́n fi ń wò ó. Ọmọ ọba tó bá lè jagun ní níyì láwùjọ. Nítorí pé Ògúnbọ̀nà ń ṣáájú ogun ló ṣe gbajúmọ̀, àti pé ojúṣẹ̀dé àwọn èèyàn tí wọ́n bá rí kì í tètè mọ̀ pé ó lè jagun bẹ́ẹ̀, torí arẹwà ọkùnrin ní í ṣe. Ó pupa, ó rẹwà, ìyá rẹ̀ ló sì fi ẹwà náà jọ. Àmọ́ arínilọ́kùnrin ò jọni lójú ni. Bí èèyàn kan bá fojú ọ̀gbàrá wo Kúdẹ̀tì, tán yóò bòdò lọ. Dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ó gbóná nínú, bójú ẹ̀ ti tutù tí kò le koko ni, iyọ̀ ẹkùn tó jókọ́ ni. Nídìí èyí, nígbà tí yóò fi di ọdún 1820 tí ogun Òwu bẹ̀rẹ̀, ọ̀kan nínú àwọn atófiṣẹ́ ogun rán ni wọ́n jọ bẹ̀rẹ̀ ogun náà, wọ́n sì jọ parí ẹ̀ ní. Ibi tí ogun Òwu parí sí lọ́dún 1827 kì í ṣe ibi tó dáa. Àwọn ogun Ọ̀yọ́, ogun Ìjẹ̀bú, ogun Ifẹ̀ gbárajọ, wọ́n jẹ Òwu àti gbogbo ìlú Ẹ̀gbá tó kùrun. Lẹ́yìn náà ni wọ́n balẹ̀ síbàdàn, ọ̀kan nínú àwọn ìlú Ẹ̀gbá tẹ́lẹ̀ tí wọ́n kúkú fibẹ̀ ṣe ibùdó wọn. Àmọ́ kinní kan ni o, àwọn ọmọ Ẹ̀gbá ló pọ̀ jù ní gbogbo àyíká ibi tí wọ́n wà yìí, nígbà tó kúkú jẹ́ igbó Ẹ̀gbá ní gbogbo agbègbè náà tẹ́lẹ̀. Nígbà tí wọ́n wà níbàdàn yìí, kálukú àwọn ìlú ló ní balógun tiwọn. Bí balógun Ifẹ̀ ti wà ní balógun Ọ̀yọ́, bẹ́ẹ̀ náà sì ní balógun àwọn Ìjẹ̀bú. Níta àwọn Ẹ̀gbá, Yísà Ìtòkò ló kọ́kọ́ ṣe balógun wọn, tí Débòkù Ìjẹmọ̀ sì jẹ́ sẹ́ríkì. Nígbà tí àgbàdé sáwọn ní Lámọdí di balógun, tí Ṣódẹkẹ́ sì jẹ́ sẹ́ríkì ẹ̀. Àwọn Ẹ̀gbá kò sì kéré lórí ilẹ̀ bàbá wọn nìbàdàn. Bí kò bá sí wàhálà àwọn jagunjagun Ifẹ̀ pẹ̀lú Ọ̀yọ́ àti tàwọn Ìjẹ̀bú yìí, ó ṣeéṣe kó jẹ́ Ìbàdàn ní ìbá padà di olú ìlú àwọn Ẹ̀gbá. Ṣùgbọ́n àwọn jagunjagun yìí kò jẹ́jàre. Lẹ́yìn tí wọ́n ti jẹ gbogbo ìlú Ẹ̀gbá run tán, wọ́n bẹ̀rẹ̀ sí jí àwọn obìnrin wọn àti àwọn ọmọ wọn gbé, wọ́n ń gbé wọn tà sóko ẹrú. Ohun tó mú àwọn Ẹ̀gbá pinnu láti kúrò láàrin wọn rèé. Wọ́n pe àwọn babaláwo tó wà láàrin wọn. Tẹ́jú Oṣó ṣáájú, Ògúnfayọ̀ tí wọ́n ń pè ní Lóṣì, ẹni tí í ṣe ọba kan fún Ògúnbọ̀nà tẹ̀lé. Wọ́n dáfá ọ̀rọ̀ yìí. Ifá sọ pé kí wọ́n máa lọ tààrà sí abẹ́ òkúta ńlá kan tí wọ́n yóò sì máa pè ní Olúmọ. Bẹ́ẹ̀ làwọn Ẹ̀gbá ṣí, wọ́n ń bọ̀ nílé.
Àmọ́ àwọn ọmọ ogun tó kù nìbàdàn gbógun tì wọ́n pé wọn kò gbọ́dọ̀ lọ. Níbẹ̀ ni wọ́n sì pa balógun wọn Lámọdí sí. Àmọ́ bàbá kú bàbá kù ní o. Ṣódẹkẹ́ ló ṣáájú àwọn akọni tó kù, wọ́n sì kó àwọn Ẹ̀gbá dé Abẹ́òkúta. Ìrìn náà kò kéré nígbà tí wọ́n ń bọ̀, ẹni tó bá ṣojú ẹ̀ ló lè sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú ogun Ẹ̀gbá ni wọ́n bógun náà lọ, nítorí àwọn ológun tó kù nìbàdàn kò fi wọ́n sílẹ̀, wọ́n ń lé wọn lọ ṣáá ni. Nínú àwọn olórí ogun tó kó àwọn ọmọ ogun tirẹ̀ lẹ́yìn láti kó apá kan Ẹ̀gbá dé ilẹ̀ ìlérí ní Ògúnbọ́nà. Ọ̀kan nínú àwọn agbébọn ẹ̀ tó fọkọ̀tẹ̀ sì ní Ògúndìpẹ̀ Alátiṣe. Níbi tí Ògúnbọ́nà ti ń kó apá kan Ẹ̀gbá lọ, ogun mú un lẹ́yìn táwọn tó ń kó lọ ti kọjá òkè odò ọ̀nà sọ́hùn-ún. Àwọn ọmọ ogun Ìbàdàn yí i ká pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀, wọ́n ń fẹ́ gbé wọn gbìn bí èbù. Ògúnbọ́nà wò wọ́n, ó rí i pé wọ́n pọ̀ rẹpẹtẹ ju àwọn lọ, àti pé tí òun bá pẹ́ kóun tó ronú ọ̀nà àtiyọ, gbogbo àwọn ọmọ ogun òun ni wọn yóò pa, tí wọn yóò sì lé àwọn Ẹ̀gbá tí òun ti kógun òkè odò bá, wọn yóò sì run gbogbo wọn. N ló bá dọ́gbọ́n ogun fún wọn, ó sì fi hàn wọ́n pé ọgbọ́n ju agbára lọ, torí alágbára mámèrò bàbá ọ̀lẹ ni. Ọgbọ́n tó dá ni pé ó jáde sí wọn ní gbangba, ó sì wí fún wọn pé kí wọ́n wo òun dáadáa o, òun kì í ṣe Ẹ̀gbá, Ìjẹ̀bú lòun. Làwọn yẹn bá nírọ́ ló ń pa. Ó ní kì í ṣe rọ́, pé kí wọ́n wo ìlà òun. Wọ́n wo ìlà náà lóòótọ́, ìlà tí àwọn Ìjẹ̀bú kan náà máa ń kọ ni. Ni wọ́n bá fi òun àti àwọn ọmọ ogun ẹ̀ sílẹ̀. Wọ́n rò pé ọ̀kan lára àwọn tí àwọn jọ fẹ́ jẹ Ẹ̀gbárun ni. Ògúnbọ́nà sáré kó àwọn ọmọ ogun ẹ̀, wọ́n gòkè odò sọ́hùn-ún. Kíá ló sì ti lọ bá Ṣódẹkẹ́ tó ṣàlàyé fún un pé àwọn ọmọ ogun Ìbàdàn ń bọ̀ wá o, ó sì tú àṣírí gbogbo agbára wọn. Òun náà ló tún padà ṣáájú lọ kojú àwọn ogun Ìbàdàn tó yọ sílẹ̀. Àmọ́ lásìkò yìí nǹkan kò ṣẹnu re fáwọn Ìbàdàn náà mọ́. Ọmọ ogun Ògúnbọ́nà ti pọ̀ sí i, ni wọ́n bá lé wọn lẹ́sẹ̀ wọn ò balẹ̀. Làwọn Ẹ̀gbá bá rẹ̀yìn àgbáríjọ àwọn ọmọ ogun Ìbàdàn títí ayé. Ìbàdàn kò sì jẹ́ gbàgbé ọgbọ́n tí Ògúnbọ́nà fi sọ wọ́n di ẹni yẹpẹrẹ. Bẹ́ẹ̀ ni Ṣódẹkẹ́ ṣáájú Ẹ̀gbá wọ Abẹ́òkúta, tí Ògúnbọ́nà àtàwọn aṣáájú ogun tó kù ń tẹ̀lé, tí gbogbo wọn sì dó síbi tí wọ́n ń pè ní Ìkìjà lónìí, tí wọ́n fi òkè Olúmọ ṣe odi wọn nínú oṣù kẹjọ lásìkò Òwòrẹ́ ọdún 1830 ní. Lára àwọn tí wọ́n wà nínú àwọn tí Ògúnbọ́nà àtàwọn ọmọ ogun tí ẹ̀ kó wọ Abẹ́òkúta lọ́jọ́ náà lọ́hùn-ún ní àwọn ọbàkan ẹ̀ nídìí bàbá ẹ̀ Láké, ìyẹn Lóṣì, àtàwọn míì pẹ̀lú àwọn ọbàkan ẹ̀ nídìí ìyá níkìjà àti Onítẹ̀sí pẹ̀lú àwọn èèyàn tiẹ̀. Nígbà tí wọ́n dé yìí, àti Aké àti Òkè Ọ̀nà pẹ̀lú Gbàgùrá àti Òwu, Ìkìjà yìí ni gbogbo wọn wà lábẹ́ Olúmọ. Ìkìjà yìí náà ni Henry Townsend, òyìnbó àkọ́kọ́ tó wá sí Nàìjíríà àti agbègbè rẹ̀, tí wàá bá Ṣódẹkẹ́ aṣáájú àwọn Ẹ̀gbá pátá lọ́jọ́ kẹrin oṣù kínní ọdún 1843. Àmọ́ kó tó dìgbà náà, rẹ́rẹ́ ti rún. Àwọn ọmọ ogun Ìbàdàn àti Ìjẹ̀bú fojú Ẹ̀gbá rí màbo, wọn kò fẹ́ kí wọ́n ríbi jókòó sí lábẹ́ Olúmọ. Ó fẹ́rẹ̀ jẹ́ ojoojúmọ́ ogun ni. Àwọn Rẹ́mọ ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwà àrífín sí wọn. Wọ́n ti rò pé àwọn lè mú wọn lẹ́rú. Ńlògúnbọ́nà àtàwọn ọmọ ogun ẹ̀ bá ya bò wọ́n bí ògiri àlàpà ní Ọ̀fín, Makun, Ìṣàmúrò, Ògèrè, Ìpara, Òde àti Ìlíṣàn. Wọ́n sì jẹ àwọn ìlú náà run níjẹ̀bú Rẹ́mọ. Wọ́n tẹ̀rí gbogbo wọn bá pátá. Ṣùgbọ́n ní 1832 gbogbo Ìjẹ̀bú pátá ṣarajọ. Wọ́n bá ti ọ̀nà Irọ̀, wọ́n ń bọ̀ wá jẹ Ẹ̀gbá run. Àwọn Ẹ̀gbá náà kó àwọn ọmọ ogun díẹ̀, wọ́n lọ pàdé wọn ní Kòbóró. Ṣùgbọ́n àwọn ọmọ ogun Ìjẹ̀bú yìí lé wọ́n lé wọn níbẹ̀. Ọ̀rọ̀ náà sì di ìpayà ńlá fún gbogbo ará Ẹ̀gbá pátá. Nídìí èyí, Ṣódẹkẹ́ fúnra ẹ̀ gbéra, ó mú Ògúnbọ́nà tí í ṣe ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Wọ́n pàdé àwọn ọmọ ogun Ìjẹ̀bú létí odò Òwìwí. Ìyẹn ni wọ́n ṣe ń pe ogun náà ní ogun Òwìwí, ogun tó le ní. Ṣùgbọ́n àwọn Ẹ̀gbá borí, wọ́n pa ó tutù níbọn. Olórí ọmọ ogun Ìjẹ̀bú pátá, iwájú ilé Ṣódẹkẹ́ ni wọ́n rí orí ẹ̀ tí wọ́n gé mọ́. Ó wà nísàlẹ̀ ilẹ̀ ibẹ̀ títí dòní. Ní 1834 làwọn ọmọ ogun Ọ̀yọ́ gẹṣin dé, táwọn náà fẹ́ kó Ẹ̀gbá, wọ́n ní àwọn yóò jẹ ilẹ̀ náà run. Wọ́n dúró sí odò Àràpọ̀ngá, wọ́n ń jí gbogbo àwọn ọmọ Ẹ̀gbá tó bá jáde kúrò nínú odi ìlú gbé. Wọ́n ń tà wọ́n sóko ẹrú ni. Ni wọ́n bá sé gbogbo Ẹ̀gbá mọ́lé torí wọ́n pọ̀, wọ́n sì lágbára pẹ̀lú ẹṣin wọn. Àmọ́ ní 1835 àwọn Ẹ̀gbá dìde wìí lẹ́ẹ̀kan náà, wọ́n kọlù wọ́n, wọ́n sì lé wọn.
Kódà wọ́n lé wọn kọjá igbó aláwọ̀ tí à ń pè ní Ayétòrò báyìí. Àmọ́ Àgbòrín àti Ṣókẹ́nù lé wọn dé tòsí Ìbàdàn kí wọ́n tó padà wálé. Àwọn Ìpẹ̀rù tún dìde ní 1836, wọ́n láwọn ò ní gbà kí Ẹ̀gbá dúró síbẹ̀ yẹn. Àmọ́ àbùkù ni wọ́n bá bọ̀, Ẹ̀gbá lé wọn, wọ́n sáré bí ọlọ́bọ̀nbọ̀n. Ọ̀tà lọ̀rọ̀ kàn ní 1841 sí 1842, nítorí níbẹ̀ làwọn Ẹ̀gbá ti ń bá kó ìbọn àti ẹ̀tú wọn wá sí Abẹ́òkúta. Wọ́n ní Àjànà tó jẹ́ olórí wọn lọ́tà nígbà náà bá ní àfi kí Ẹ̀gbá máa fún òun lówó kan. Ní inú bá bí àwọn Ẹ̀gbá tí wọ́n sì jẹ Ọ̀tà run ní 1842. Wọ́n gba ìlú náà lọ́wọ́ wọn, wọ́n sì fi ajẹ́lẹ̀ síbẹ̀. Àwọn ará Adó-Odò wọ́n wá láti ran Ọ̀tà lọ́wọ́, àmọ́ pàbó ni ìrànlọ́wọ́ wọn náà já sí òfo ìjọ́ kejì ọjà ni. Àwọn olórí ogun tí wọ́n ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe nígbà náà ní Ṣódẹkẹ́ olórí ogun, Ògúnbọ́nà Balógun Ìkìjà, Àpàtì ní Kẹ̀ǹta, Dégẹṣin Ìjẹun, Lúńdóyè Ìlúgùn, Àgbò ní Gbàgùrá, tí àwọn olóògbóni bíi Lóṣì Aké, Òkúkẹ́nì tí í ṣe olórí àwọn ọmọ awọ ẹ̀, Jẹ̀gẹ́ Ìjẹun, Lúfọ́kọ̀ Ìgbórè, Ọ̀ṣọ́ ní Kẹ̀ǹta, Lúwóyè Ìtòkú, Ọ̀ṣọ́kò nítòkò, Adìlá Ìrùnwọ̀n, Ààrẹ Mẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń bá wọn ṣètò ìlú lọ. Lẹ́yìn àwọn ogun ìbẹ̀rẹ̀ yìí, Ẹ̀gbá fi ẹsẹ̀ tẹlẹ̀ lábẹ́ Olúmọ. Kò sẹ́ni tí tún halẹ̀ mọ́ wọn mọ́, àfàwọn tí àwọn pàápàá bá fẹ́ halẹ̀ mọ́. Àsìkò náà làwọn ọmọ Ẹ̀gbá kan tí wọ́n ti kó lẹ́rú lọ sí ìlú òyìnbó, àmọ́ tí wọ́n ti dòmìnira nílẹ̀ Sàró bẹ̀ ilé wò. Àwọn ni wọ́n sì ní kí òyìnbó tó ń jẹ́ Henry Townsend wá. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì lábẹ́òkúta wa. Ọjọ́ 4 oṣù kínní ọdún 1843 ní Townsend dé síkìjà lábẹ́òkúta. Ṣé Ìkìjà yìí ni gbogbo Ẹ̀gbá wà nígbà náà? Òyìnbó náà bá Ṣódẹkẹ́ níbi tó gún wá sí, táwọn obìnrin rẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ àtàwọn aṣáájú ogun Ẹ̀gbá tí wọ́n yí i ká. Lára àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀ ní Ògúnbọ́nà, Lóṣì, Àpàtì, Ṣómóyè, Ṣókẹ́nù, Àyíkọ́ndú, Òkúkẹ́nù, Ànàbà àti Àgbò, àtàwọn olórí ogun àti àwọn olórí ògbóni míì. Ṣódẹkẹ́ ní òyìnbó náà jẹ́ aláwọ̀ funfun tí òun rí lójú àlá níbi ìjẹta. Lẹ́yìn náà ló ní kí Townsend wá jókòó sórí itan òun. Wọ́n ṣe é lálejò dáadáa. Lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ 5 oṣù kínní 1843, wọ́n ṣe ìsìn Kìrìsìtẹ́nì àkọ́kọ́ nílùú Abẹ́òkúta. Ọ̀sẹ̀ kan gbáko lòyìnbó náà lò, nítorí ọjọ́ 10 oṣù kínní 1843 ló padà. Bẹ́ẹ̀ ni Henry Townsend òyìnbó kúrò lábẹ́òkúta, ṣùgbọ́n ó lóun ń padà bọ̀ láìpẹ́. Ó sì fi ọ̀kan nínú àwọn ògbufọ̀ méjì tó bá wá, Andrew Wilhelm, sílẹ̀ ní Abẹ́òkúta pé kó bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ fún ìfilọ́lẹ̀ Kìrìsìtẹ́nì níbẹ̀. Ṣódẹkẹ́ fa Andrew lé Ògúnbọ́nà lọ́wọ́ pé kó máa fọ̀nà hàn. Èyí sì sọ Ògúnbọ́nà dọ̀rẹ́ àwọn òyìnbó títí ayé. Nígbà náà ni Ṣódẹkẹ́ fi ìkìlọ̀ lélẹ̀ pé nígbà yòówù táwọn òyìnbó yìí bá dé, Ẹ̀gbá gbọ́dọ̀ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ ni, nítorí òun ti rí i pé dáadáa ni wọn yóò kó bá Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ló tún ṣe ìkìlọ̀ pé wọn kò gbọ́dọ̀ lé àwọn Aké kúrò níkìjà. Ìkìlọ̀ yìí padà wá di èdè àìyedè lọ́jọ́ iwájú, nítorí ó kù díẹ̀ kí Henry Townsend òyìnbó padà dé ní Ṣódẹkẹ́, ẹni tó ṣáájú gbogbo ọmọ Ẹ̀gbá wọ ìlú Abẹ́òkúta, jáde láyé. Ọjọ́ 3 oṣù kẹjọ 1846 ni Henry Townsend tún padà dé, tó sì mú Reverend Ajayi Crowther dání, ọmọ Yorùbá tóun náà ti di òjíṣẹ́ Ọlọ́run tó sì ti mọ àṣà àti ìṣe àwọn òyìnbó dáadáa. Ṣùgbọ́n Ṣódẹkẹ́ ti kú ní oṣù kínní ọdún 1845, tó sì ti fohùn sílẹ̀ pé òun mọ̀ pé àwọn òyìnbó náà yóò padà wá ṣáá ni. Bẹ́ẹ̀ ọjọ́ 17 oṣù kínní ọdún 1845 yẹn ni Townsend ti dé sí Badagry, kò kàn lè kọjá sí Abẹ́òkúta ni. Àsìkò náà ni àwọn Ẹ̀gbá ń dá sẹ̀ríà fáwọn ará Adó-Odò tí wọ́n gbèjà àwọn Ọ̀tà lọ́jọ́sí. Kò sí ẹni tó lè kọjá láti Badagry sí Abẹ́òkúta, wọ́n ti di gbogbo ọ̀nà náà pa. Ohun tó jẹ́ kí Townsend jókòó sí Badagry fún odidi ọdún kan àti oṣù 7 rèé. Àsìkò ogun yìí làwọn Dàòmí wá ran Adó-Odò lọ́wọ́, ṣùgbọ́n àwọn ọmọ ogun Ẹ̀gbá lé Gẹ̀ṣọ́ ọba wọn wọ̀gbẹ́, díẹ̀ ló sì kù kí wọ́n pa á. Wọ́n gba bàǹtẹ́ oògùn ẹ̀, wọ́n gba àga ọba tó gbé wá, wọ́n gba ọ̀pá ìlẹ̀kẹ̀ tó mú dání àti ọmbrẹ́là ẹ̀. Bó sì jẹ́ òun náà jáfara ni, ilẹ̀ ìbá gbé mi. Ṣùgbọ́n ó ríbi sá lọ. Ohun tó sì padà wá di ìjà ńlá lọ́jọ́ iwájú rèé, nítorí Gẹ̀ṣọ́ ka ohun tó ṣẹlẹ̀ sí sí ìwọ̀sí ńlá, ó sì lóun yóò rí i pé kò sí ibi tí wọ́n ń pè ní Abẹ́òkúta láyé mọ́, òun yóò pa gbogbo ẹ̀yà Ẹ̀gbá run lórílẹ̀. Àmọ́ ní gbogbo ìgbà táwọn Ògúnbọ́nà fi wà lógun Adó, kinní kan ṣẹlẹ̀ lábẹ́òkúta.
Àpàtì Kéńtà di olórí ológun lẹ́yìn ikú Ṣódẹkẹ́. Òkúkẹ́nù náà sì di olórí ológbòóni lẹ́yìn ikú Lóṣìí. Àsìkò náà ni Akíntóyè ọba Èkó sá wá sí Abẹ́òkúta nítorí pé Kòsọ́kọ́ fẹ́ pa á. Ilé Lóṣìí níbi tí Òkúkẹ́nù ti padà di olórí wọn ni wọ́n fi Akíntóyè sí, wọ́n sì fi àwọn ẹ̀ṣọ́ tì í láti máa dáàbò bò ó. Àmọ́ Kòsọ́kọ́ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ránṣẹ́ sí Àpàtì. Ó ní bó bá lè gbé orí Akíntóyè ránṣẹ́ sóhun, òun yóò tún fún un lẹ́bùn tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ni wọ́n bá ń wá ẹ̀mí Akíntóyè kiri, wọ́n ń fẹ́ pa á. Àmọ́ Òkúkẹ́nù olórí olóògbóni kò jẹ́, ó dáàbò bò títí tó fi kó àwọn ogun ńlá míì jọ tí wọ́n sì sin Akíntóyè padà sí Bàdágìrì. Eléyìí kò dùn mọ́ Àpàtì àtàwọn ológun tó fún nínú ẹ̀bùn Kòsọ́kọ́ nínú ni wọ́n bá dojú ìjà kọ Òkúkẹ́nù àtàwọn ará Aké gbogbo. Wọ́n ń dáná sun ilé wọn. Èyí làwọn ará Aké ṣe kúrò ní Ìkìjà tí wọ́n sì lọ sí Aké tí wọ́n wà títí dòní. Níbẹ̀rẹ̀ ọdún 1846 ni wọ́n lọ, ọdún 16 tí wọ́n ti dé Abẹ́òkúta tí gbogbo wọn sì ti wà ní Ìkìjà. Nígbà tí Ògúnbọ̀nà padà dé tí wọ́n ní kóun náà máa lọ sí Aké torí àwọn ọmọ bàbá rẹ̀ ti wà níbẹ̀, ó lóun kò lè lọ nítorí yàtọ̀ sí pé Ìkìjà ní ilé ìyá òun. Ṣódẹkẹ́ ti pàṣẹ pé ẹnìkan ò gbọdọ̀ lé Aké kúrò níkìjà. Bẹ́ẹ̀ ni Ògúnbọ̀nà dó síkìjà. Nígbà táwọn òyìnbó sì dé, òun ló dúró tì wọ́n jù débi pé ó wá ilẹ̀ fún wọn láti fi ṣe ṣọ́ọ̀ṣì wọn. Bẹ́ẹ̀ ló sì ń ṣe ìṣe wọn. Bó ti ń ṣe ìṣe wọn yìí tó ń ṣe bí òyìnbó ló jẹ́ kí wọ́n máa pè é ní agbókètóyìnbó, táwọn míín sì ń pè é ní àfilégogboro yọ Olúmọ lẹ́nu. Nítorí níṣe ló kọ́ pẹ̀tẹ́ẹ̀sì, ó kọ́ bíi tàwọn òyìnbó gan-an. Pẹ̀tẹ́ẹ̀sì rẹ̀ ní àkọ́kọ́ nílẹ̀ Ẹ̀gbá àti ní ilẹ̀ Yorùbá lápapọ̀, òun sì ní ìkejì ní gbogbo Nàìjíríà lẹ́yìn èyí táwọn òyìnbó ti kọ́kọ́ kọ́ sí Bàdágìrì. Ọ̀rẹ́ òun àti Henry Townsend pọ̀ débi pé ó fún un láwọn ọmọ ẹ̀ láti mú lọ sílùú òyìnbó fún ẹ̀kọ́ ìwé, ó sì sọ àwọn míì lórúkọ òyìnbó nínú wọn. Nígbà tí Townsend lọ sí London ní 1848, àwọn olóyè Ẹ̀gbá kọ̀wé sọ́ba ìlú òyìnbó, wọ́n fi kí i. Nígbà tó ń padà bọ̀, ọba òyìnbó náà fèsì padà, ó fẹ̀bùn ńlá ránṣẹ́ sí Ògúnbọ́nà pé òun mọ rírì oore tó ṣe fáwọn ọmọ ìlú òun. Wíńdò ní gíláàsì aláràbarà ló fún un. Ọ̀kan lára èèlò tí Ògúnbọ́nà sì fi kọ́lé rèé, kò sí sírú ẹ̀ níbì kankan ní gbogbo Nàìjíríà àfi nílé Ògúnbọ́nà yìí nìkan. Àsìkò yìí làwọn ọmọ ogun Ìdọ̀mí múra láti wá fìyà jẹ Ẹ̀gbá nítorí ohun tí wọ́n ṣe fọ́ba wọn ládòodò níjọ́sí. Ọ̀gágun John Beecroft, aṣojú ìjọba òyìnbó ní gbogbo agbègbè West Africa, ló lọ sí Dahomey nínú oṣù karùn-ún ọdún 1850. Níbẹ̀ ló ti bá ọba wọn Gẹ̀ṣọ́ tó ń palẹ̀ ogun mọ́ gidigidi. Nígbà tó béèrè ibi tí wọ́n ń lọ, wọ́n ní àwọn ń lọ fòpin sí Abẹ́òkúta ni. Ní Beecroft bá sáré ránṣẹ́ sí àwọn òyìnbó lábẹ́òkúta. Townsend sì pé Sàbúà Òkúkẹ́nù àti Balógun Ògúnbọ́nà pẹ̀lú àwọn ìjòyè Ẹ̀gbá tó kù. Àmọ́ Òkúkẹ́nù àti Ògúnbọ́nà nìkan ni wọ́n já ọ̀rọ̀ náà kúnra tí wọ́n sì mọ odi yí apá kan ìlú náà ká. Àwọn ìjòyè tó kù kò ka ìkìlọ̀ náà sí nǹkan kan. Yàtọ̀ sí èyí, Ògúnbọ́nà rán àwọn amí jáde, àwọn yìí sì ṣe àgà sí gbogbo ọ̀nà tí àwọn Ìdọ̀mí lè bá wọ Abẹ́òkúta. Àwọn ìjòyè Ẹ̀gbá rò pé eré ni, àfi nígbà tó di ọjọ́ Monday, ọjọ́ ajé, ọjọ́ kẹta oṣù kẹta ọdún 1851 táwọn Ìdọ̀mí dé lóòótọ́ lóòótọ́. Ògùn ńlá ni Gẹ̀ṣọ́ kó wá, ògùn ńlá ló kó wá sí Abẹ́òkúta. Àwọn jagunjagun ọkùnrin jẹ́ 10,000, àwọn jagunjagun obìnrin sì jẹ́ 6,000. Ogun kékeré kọ́ rárá. Ọpẹ́lọpẹ́ pé àwọn amí tí wọ́n wà lórí àgà nínú igbó ti wá ta wọn lólobó lábẹ́òkúta. Àmọ́ ìdààmú lọ̀rọ̀ náà kó bá àwọn Ẹ̀gbá nítorí ọ̀pọ̀ àwọn ológun ní kò mọ odi yí agbègbè tiwọn ká bí Òkúkẹ́nù àti Ògúnbọ̀nà ti ṣe. Àwọn Ìdọ̀mí balẹ̀ sí Ìṣàgá, wọ́n dì wọ́n mọ́ pinpin. Lẹ́yìn náà ni wọ́n gbéra Abẹ́òkúta ya. Arò ni wọ́n ti pàdé àwọn Ìdọ̀mí sì fojú Ẹ̀gbá rí màpo. Ṣùgbọ́n Ògúnbọ̀nà yí bìrí, ó fa Ṣókẹ́nù Síríkí dání ni wọ́n bá jí gbogbo ọmọ ogun Ẹ̀gbá dìde lẹ́ẹ̀kan náà. Wọ́n pariwo elélemele elélemele, dàdá bá ń jù fìrì lórí Ìdọ̀mí dégbésú, bẹ́ẹ̀ lòkó ńlá ń tẹnu ìbọn jo. Àwọn òyìnbó ràn wọ́n lọ́wọ́ gidigidi nítorí Townsend fi orí àpáta kan ṣe àgà. Níbẹ̀ ló ti ń fìbọn àti ẹ̀tù ránṣẹ́ sáwọn ológun Ẹ̀gbá tó sì ń sọ ìrìn àwọn ọmọ ogun Ìdọ̀mí fún wọn. Èyí ló fi jẹ́ pé pẹ̀lú gbogbo bí wọ́n ti pọ̀ tó lẹ̀gbá fi fìyà jẹ wọ́n tó.
Àgàgà ìgbà tí wọ́n rí i pé obìnrin pọ̀ nínú àwọn ọmọ ogun Ìdọ̀ọ̀mì yìí níbi tí ogun náà lè dé àti tútù Ògúnbọ̀nà pa lọ́jọ́ náà lọ́hùn-ún, òyìnbó fúnra wọn ni wọ́n fún un lóyè Generalissimo, ìyẹn olórí ogun pátápátá. Lẹ́yìn ogun yìí ní Townsend gba àwọn Ẹ̀gbá nímọ̀ràn pé kí wọ́n lọ́ba. Ògúnbọ̀nà múra láti jọba. Ó ra ilẹ̀ ńlá kan lọ́wọ́ àwọn ará Ìkópa. Níbẹ̀ náà ni ààfin Aké wà títí dòní yìí. Ó bẹ̀rẹ̀ sí í gbin igi oyè lóríṣiríṣi. Àwọn igi tó gbìn náà ní igi àkókò, panṣẹ́kẹ́, àràbà, ọdán, oṣè, ọ̀mọ̀yìn àti àpẹ́. Àmọ́ àwọn jagunjagun Ẹ̀gbá ò fẹ́ kó fi wọ́n sílẹ̀. Wọ́n ní tó bá dọba, ta ni yóò máa ṣáájú ogun? Àwọn kan tún dìde. Wọ́n ní nígbà tí ogun Ìbàdàn le lásìkò tí àwọn ń bọ̀, Ògúnbọ̀nà lòun kì í ṣe Ẹ̀gbá, pé Ìjẹ̀bú lòun. Wọn kò sì rántí pé ọgbọ́n tó dá náà ni kò jẹ́ kí Ìbàdàn jẹ ìparun. Ṣùgbọ́n Ògúnbọ̀nà kò bá wọn jà, kò sì bínú pé wọ́n ṣe fọba kan òun Òkúkẹ́nù jọba, torí ó ní ká lọ́ṣọ mọ́dì, ká lọ́dì máṣọ, kí sátì má gbófo ni. Kàkà bẹ́ẹ̀, ìfẹ́ Ẹ̀gbá tó ní kò kúrò lọ́kàn ẹ̀. Òun ló tún pẹ̀tù sí gbogbo àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ náà di ogun abẹ́lé nínú. Ó ní ọ̀kan náà ní gbogbo àwọn. Ìfẹ́ Ẹ̀gbá ló wà lọ́kàn ẹ̀ ṣá. Ojú ogun Ẹ̀gbá náà ló sì wà tí ikú fi pa á lásìkò ogun Ìbàdàn pẹ̀lú Ìjàyè. Àwọn oníṣòwò ni wọ́n mú ẹ̀dùn ọkàn wá pé àwọn jàǹdùkú ọmọ ogun kan ń dá àwọn lọ́nà bí àwọn bá ń kó ọjà wọn lọ. Ní Aláké Òkúkẹ́nù bá ní kí Ògúnbọ̀nà lọ yanjú ọ̀rọ̀ náà. Olókè méjì ló ti pàdé wọn tó sì lé wọn dànù. Àmọ́ wọ́n padà bẹ́yìn yọ sí i. Níbẹ̀ làjànàkú ti sùn bí òkè, ńlẹ́rìn bá ṣubú, erin ò lè dìde. Ọjọ́ 18 oṣù kẹfà ọdún 1861 ni. Nígbà tí ìròyìn náà sì dé Abẹ́òkúta, kálukú dákẹ́ mọ́lé, wọn ò lè jáde. Ọ̀fọ̀ ńlá ló ṣẹ̀lú Ẹ̀gbá. Gbogbo òyìnbó àtàwọn oníṣòwò pátá ni wọ́n fi ohun tí wọ́n ń ṣe sílẹ̀. Ọ̀fọ̀ ikú Ògúnbọ̀nà ni wọ́n ń ṣe. Òyìnbó kan, Robert Campbell, ẹni tó ṣáájú àwọn òyìnbó ẹgbẹ́ wá sí Abẹ́òkúta ní 1859, tí wọ́n wá ibi tí àwọn èèyàn dúdú Amẹ́ríkà máa máa gbé nígbà náà, tí wọ́n sì fún wọn láàyè lábẹ́òkúta pé kí wọ́n máa bọ̀, sọ báyìí nípa Ògúnbọ̀nà nínú ìwé tí wọ́n kọ lẹ́yìn náà. Ó ní, mo lè fi gbogbo ẹnu sọ pé kò tún sí ọmọ ilẹ̀ Áfíríkà kan tó gbà wá tọwọ́ tẹsẹ̀ bí òun, ẹni tí gbogbo àwọn òyìnbó tó ti mọ̀ tẹ́lẹ̀ ń pè ní Kábíyèsí Ògúnbọ̀nà. Bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà kábíyèsí ni lóòótọ́. Orúkọ tó ń pe ara ẹ̀ ní ọ̀rẹ́ àwọn ọ̀làjú. Orúkọ náà bá a mu nítorí àdáramọ́lá ni, ìwọ̀ntúnwọ̀nsì ni wọ́n ṣẹ̀dá ẹ̀, débi pé n kò rí arẹwà ọkùnrin kan bẹ́ẹ̀ yẹn láàrin àwọn aláwọ̀ dúdú bí mo ti rìn káàkiri tó. Bẹ́ẹ̀ ni Campbell sọ nínú ìwé tó ń jẹ́ Nigerian Perspectives. Àmọ́ lóṣù kẹfà ọdún 1861 lólókè méjì lọ́nà Ìbàdàn, èyí ka ilé ẹ̀rínwó àfẹ́bọjọ́kú ẹnu sàǹṣọ̀fọ̀. Ikú ogun pa kíkanjú, ikú odò pòmùwẹ̀, òwò tí àdámọ̀ ló padà pọ́n àdá lẹ́yìn. Ohun tí Ògúnbọ̀nà mọ̀ náà ló padà rán sọ́run. Ìfẹ́ àti ìsìn Ẹ̀gbá tó wà lọ́kàn ẹ̀ náà ló pa á. Níbi tó sì bá ìsìn Ẹ̀gbá yìí dé, àwọn ọmọ ẹ̀ àti gbogbo Ẹ̀gbá gbọ́dọ̀ rí i pé kò parun. Bẹ́ẹ̀ làwọn ọmọ Ògúnbọ̀nà kò bẹ̀rù. Àwọn ọmọ Ẹ̀gbá gbogbo kò ṣojo, torí àwọn náà mọ̀ pé ibikíbi tí bàbá àwọn bá wà, ilẹ̀ rere ni. Ògúnbọ̀nà agbókè tóyìnbó lọ, ṣùgbọ́n Ọlọ́run ò lọ.